Ẹrù ṣọ́ọ̀ṣì tí Patrick jí gbé ló fẹ́ẹ́ ta lọ́wọ́ pọ́ọ́kú lọ́wọ́ fi tẹ̀ ẹ́. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Òréròpè nípínlẹ̀ Delta làwọn géńdé méjì kan tí wọ́n máa ń fi ìgbà gbogbo jálẹ̀kùn ṣọ́ọ̀ṣì tí wọ́n á sì jí gbogbo ẹrù àti dúkìá tí wọ́n bá bá níbẹ̀ kó sá lọ wà báyìí. Aláròye gbọ́ pé ó ti pẹ́ díẹ̀ táwọn ikọ̀ adigunjalè kan ti máa ń lọ káàkiri ìlú àti agbègbè Òréròpè níjọba ìbílẹ̀ Òpè tí wọ́n á jálẹ̀kùn àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n bá rí, wọ́n á sì jí àwọn ohun èlò ìkọrin tí wọ́n bá rí níbẹ̀ kó sá lọ. Ṣọ́ọ̀ṣì ìjọ oníràpadà kan tí wọ́n ń pè ní The Redeemed Christian Church of God RCCG tó wà ládùúgbò Òréròpè níjọba ìbílẹ̀ Òpè tí kò jìnnà sí ìlú Warri tí wọ́n jà lólè gbẹ̀yìn yìí ló bu wọ́n lọ́wọ́ táwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà fi dìde ogun sí wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta SP Bright Edafe tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lópin ọ̀sẹ̀ tó kọjá yìí sọ pé àwọn kan ló wáá fẹjọ́ sùn àwọn pé àwọn olè kan lọ fọ́ ṣọ́ọ̀ṣì kan tó wà lágbègbè Òréròpè tí wọ́n sì jí gbogbo ohun èlò ìkọrin inú ṣọ́ọ̀ṣì ọ̀hún lọ pátápátá. Ẹ̀dàfí ní DPO tẹ̀sán ọlọ́pàá agbègbè náà CSP Paul Obaware rán àwọn ọmọọṣẹ́ rẹ̀ kan láti lọ wo ohun tí wọ́n jí kó ní ṣọ́ọ̀ṣì ọ̀hún kí wọ́n sì ṣe àkọsílẹ̀ rẹ̀. Lẹ́yìn èyí làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí fimú fínlẹ̀ káàkiri láti lè fọwọ́ òfin mú àwọn oníṣẹ́ ibi náà. Kò sì pẹ́ rárá tí ọ̀gbẹ́ni Patrick, ẹni ọdún 36 kan tó jẹ́ ọ̀kan lára àwọn oníṣẹ́ ibi ọ̀hún, fi gbé ẹ̀rọ gbohùngbohùn ìyẹn amplifier tó jí sórí ẹ̀rọ ayélujára kan pé òun fẹ́ tà á lówó pọ́ọ́kú. Ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ kan ló ṣe bí oníbàárà, ó lóun fẹ́ rà á lọ́wọ́ rẹ̀, wọ́n sì jọ ṣàdéhùn pé káwọn jọ pàdé ní ìkóríta kan tí wọ́n ń pè ní Ẹfùn Junction. Ń ní ọlọ́pàá yìí bá lọ dúró dè níbẹ̀. Ọwọ́ sì tẹ̀ ẹ́ ní nǹkan bíi aago 1:30 ọ̀sán ọjọ́ yìí nígbà tó wá pàdé ẹni tó rò pé ó máa ra ọjà olè náà lọ́wọ́ òun. Lẹ́yìn tọ́wọ́ tẹ̀ tán ló jẹ́wọ́ pé ọkùnrin kan, Alex, ẹni ọdún 55 tó ń gbé lágboolé New Era Clinic nílùú Warri ní ẹnì kejì òun táwọn jọ ń ṣiṣẹ́ ibi náà. Ń làwọn ọlọ́pàá bá lọ fọwọ́ òfin mú òun náà. Ẹ̀dàfẹ́ ní ìwádìí táwọn ọlọ́pàá ṣe nípa àwọn afurasí ọ̀daràn ọ̀hún fi hàn gbangba pé ọ̀daràn paraku làwọn méjèèjì, iṣẹ́ adigunjalè ló ń ṣe. Ìgbà gbogbo ni wọ́n sì máa ń lọ káàkiri láti ja ṣọ́ọ̀ṣì lólè tí wọ́n sì jí àwọn ẹrù tó dáa tí wọ́n bá rí níbẹ̀ kó lọ kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n báyìí. Lára àwọn ẹrù tí wọ́n bá lọ́wọ́ wọn ní ẹ̀rọ gbohùngbohùn loudspeaker bíi 20, fáànù 10, ìlù jìtá, ẹ̀rọ amómitutù méjì, tẹlifíṣàn ìgbàlódé ìyẹn plasma méjì àti onírúurú àwọn ẹrù míì. Lópin ohun gbogbo, alūkkóró ní kí ọ̀sẹ̀ yìí tóó parí, àwọn máa fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.